Wọ́n ní wọ́n wá lọ shoot impl yẹn. Wọ́n ní wọ́n nà. Mo wá lọ bá, mo ní jẹ́ kí n sọ̀rọ̀, mo bẹ́ẹ̀, mo kúnlẹ̀ fún. Mo wá ní òkè àwọn tó mọ̀, ó yá, máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ṣé kò mọ Wàsíù Àyìndé? Ṣùgbọ́n olórin náà ni. Ó rẹ́rìn. Mo ní ṣé kò mọ Pasuma? Ó wá sọ pé òun mọ Pasuma. Mo ní yá, pé Pasuma lójú mi báyìí. Ó pè. Mo ní ẹ̀sìn kọ́. Mo ní mo ṣáà máa ń gbọ́rọ̀ ẹ̀ pé ó ṣáà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní pé ó náà máa pè. Mo ní òkè, jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú. Ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn, ṣùgbọ́n later ó ní pé ká má lọ mọ́.
Ṣọ́dẹ̀ sọ ìdí tí wọ́n fi ní kẹ́ máa lọ?
Kò sọ. Ó ní òun fẹ́ kán pa mí, pé kí n má lọ máa rojọ́, pé torí kán má lọ kidnap mi. Mi kì í sọ fún èmi ò kì í sọ fún èèyàn pé mi ìyá Mohbad. Inú ilé tó gbà fún mi, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ̀ pé mi ìyá Mohbad. Ó dẹ̀ wá mi wálẹ̀ mẹ́ta, mi ì jẹ́ kán kí mọ̀ pé mi nígbà tó kú ṣe à ń pè ṣé mi ni mo bí mo nìyẹn. Àwọn èèyàn gan pariwo pé ó ní kí n má ó mú mi kúrò ní ìyànà ni mo gbó mi kó ní kí n máa lọ sí Kòròdú, pé kóun lè máa wò mí ní time to time. Ó dẹ̀ tún mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn. Ó gba ṣọ́ọ̀bù gan fún mi. Ṣọ́ọ̀bù yẹn mi ti open ẹ̀. Ó fún mi lówó, mo ti ra freezer ńlá méjì, generator ńlá. Ìjọ tó kú yẹn gangan, ó lóun máa send 5 million sí mi wípé kí n lọ fi rajà. Ìyàwó ẹ̀ lóun máa wá bá mi wípé kí n.